Ah, ló bá tán, ló bá parí. Ẹ gbọ́, ẹ̀yin olólùfẹ́ mi, wọ́n ní Wùnmí ti jápa, wọ́n ní Wùnmí ti sá kúrò ní Nàìjíríà, wọ́n ló ti sá lọ sí Tanzania. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni, ẹ̀yin olólùfẹ́ mi? Èmi ò tí gbàgbọ́ o. Ọlọ́run, mi ò tí gbàgbọ́, mi ò tí gbàgbọ́ pé Wùnmí lè sá kúrò ní Nàìjíríà. Àní ìròyìn lè tún tẹ̀ mí lọ́wọ́. Wọ́n ní bóyá ni kò kí ń ṣe àjọmọ̀ àwọn ọlọ́pàá ni. Mo ní láéláé, mo ní láéláé, mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Báwo náà ọlọ́pàá ṣe máa mọ̀ nípa ẹ̀ tó fi máa já kúrò ní Nàìjíríà? Ẹni olùfẹ́ mi, but mo á fẹ́ ká ti ibi ìṣáná kíyèsí ogun. Tí kò bá ń ṣe bẹ́ẹ̀ lóòótọ́, ṣe rí i pé àwọn ọlọ́pàá gan ni wọ́n fún ní long rope láti fi package rẹ̀ kó lè sá kúrò ní Nàìjíríà? Because ẹni tán bá fi irú ẹ̀sùn tí wọ́n fi kan Wùnmí yìí kàn, ẹni tí wọ́n bá ń suspect, irú suspension tí everybody tó ń fún Yomi ẹ̀, tó ń fún Wùnmí yìí, irú àwọn èèyàn bẹ́ẹ̀, ọlọ́pàá ti arrest wọn. Látìgbà tí ikú Mohbad yìí ti ṣẹlẹ̀, a ò rí bí kan tó ti arrest Wùnmí rí, a ò rí bí kan tó ti arrest gbogbo àwọn tó wà nínú ilé yẹn nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. A dẹ̀ gbọ́ wípé àwọn tó wà nínú ilé yẹn, wọ́n tó 14 sí 15. Kò dẹ̀ sẹ́nì kankan tí wọ́n arrest nínú wọn, kò sẹ́nì kankan tí wọ́n tì mọ́ nínú wọn. Tí kò bá ṣe pé recently tí Àdúrà mistakenly, bóyá ká sọ pé mistakenly ni o, bóyá ká sọ wípé ẹlẹ́dàá Mohbad òun ló tì ní o, tó send 3 seconds video, òun ló ṣokùnfà bí wọ́n ṣe invite Àdúrà sí police station for the first time. Now, ọ̀gá ọlọ́pàá for that matter wá invite Wùnmí, AIG for that matter, wọ́n invite Wùnmí, Wùnmí ò dẹ̀ yọjú. Who is she? Ta ni Wùnmí? Wọ́n expect ẹ̀ ní ọjọ́ Thursday, kò yọjú. Wọ́n expect ẹ̀ ní àná Friday, kò tún yọjú náà. Ṣe rí i pé àwọn ọlọ́pàá ni wọ́n fún ní long rope láti fi package rẹ̀? Ìgbà tèmi ti mọ̀ pé ó ń plan àti sá lọ, nígbà tó ti sọ pé wọ́n pàdé ẹ̀ ní America Embassy, tí wọ́n tún rí màmá Mohbad ní passport office, ìgbà yẹn ni mo mọ̀ pé wọ́n ti ń plan nǹkan kan. Ẹ̀yin lólùfẹ́ mi, but èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò tí gbàgbọ́ pé Wùnmí sá lọ. Mo sì ń ṣe ìwádìí gidigidi lórí ẹ̀, investigation mi sì ń lọ lórí ẹ̀ pé Wùnmí sá lọ àná, torí a gbọ́ wípé wọ́n náà wọn kan ti escape lọ sí Tanzania. Yomi Fabiyi confirm ẹ̀ pé ó ṣeé ṣe kó wà nínú wọn, but tí kò bá sí nínú wọn, ó gbọ́dọ̀ wá jẹ́ invitation letter tí wọ́n fún un, but kò yọjú. Àfàìmọ̀ kó bá ti wà nínú àwọn tí wọ́n escape lọ sí Tanzania lóòótọ́. Ẹ̀yin lólùfẹ́ mi, àwọn tó sọ wípé àwọn ọlọ́pàá mọ̀ nípa ẹ̀, ṣé wọ́n ti ń right báyìí? But èmi ò tí gbàgbọ́ o. Ó dìgbà tó bá declare ní wanted, ó dìgbà tó bá declare ní wanted, òun lèmi tó wá fẹ́ máa gbàgbọ́. Now, ìyá Mohbad, ọ̀rọ̀ kan ẹ̀, ṣé o ti rójú ayé? Wo ọmọ tó ń pọ̀n, wo ọmọ tó ń fi ọ̀já pọ̀n. Ó dẹ̀ mọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀ látàrí àtẹnujẹ, nítorí nǹkan tí wọ́n fẹ́ fún ẹ. Àsẹ̀yìnbọ̀ àsẹ̀yìnbọ̀ náà, ṣé o wá rí nǹkan náà gbà? Ṣé o rí nǹkan náà gbà lọ́wọ́lọ́wọ́ báyìí? Àti gbọ́ pé ebi ń pa ẹ́, ìyà tí ń jẹ ẹ́. Àwọn tó ní kán ṣí ṣọ́ọ̀bù fún ẹ, wọn ò ṣí ṣọ́ọ̀bù fún ẹ. Ṣé bí gbogbo nǹkan tó promise ẹ náà nìyẹn? Wọ́n ń fi owó àbú ẹ, wọ́n fi ń ṣàbú ẹ lálejò. Inú ẹ dẹ̀ ń dùn ìwọ nítorí pé kí wọ́n máa pa Àdúrà, ká máa mú Àdúrà. Ìgbà wo ni má kó wà ní kúbà yìí sìn? Wùnmí náà, àwọn ọlọ́pàá invite yẹn tí ò yọjú yìí sìn. Ta ni Wùnmí? Ta ló mọ èkó ló Wùnmí lọ́yọ̀ọ́ tí ó di DIG máa invite ẹ̀ tí ò ní yọjú? Ṣe é rí pé wọ́n ti fún ọmọ Wùnmí ní long rope, long chance, almost ọdún kan ó lé? Kò sẹ́ni tó fi kankan ṣe wọn, arrest ẹ̀, wọn interrogate ẹ̀. Ó ń rìn, ó ń yan fanda nínú ìlú, ó ń ṣe birthday, ó ń ṣe kómọ, ó ń ṣe gbogbo ẹ̀, ó ń lọ party, ó ń lọ club, ó kàn ń ṣe bó ṣe wù. But wọ́n wá pè nísìnyí pé kó yọjú, ó kọ̀, kò yọjú. Ṣé bọ́nà wọn náà wọ́n ní ọlọ́pàá, ìgò wáìnì kan ló jẹ wọ́n. Àwọn tí bọ́ bá wọn ṣe ń mú ọlọ́pàá, kí ló dé tí kò wá yọjú sí?
Ọ̀gá wa, ọ̀gá wa ọlọ́pàá, ẹ̀yin ọlọ́pàá tó kù, ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ bá wa declare Wùnmí ní wanted. Ṣẹ́rí pé ó ti tẹ́jú ẹ̀yin ọlọ́pàá, ó ti tẹ́jú yín mọ́lẹ̀, ó ti rí yín fín, ó ti kàbùkù yín. Even though gan kó jẹ́ senator or kó jẹ́ one of House of Representatives or kó jẹ́ governor ní IG ló invite, no matter any case may be, a ṣì honour invitation yẹn náà. How much more Wunmi for that matter? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral, kí gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad kọ́ lè mọ ibi tí ọ̀rọ̀ ti ń dé báyìí sìn, kọ́ lè mọ̀ wípé wọ́n ti invite Wunmi, Wunmi ò yọjú, kọ́ lè mọ̀ wípé Wunmi wọ́n ní ó ti nà pápá bora. Èmi ò tí gbàgbọ́ o until tó bá declare ní wanted. Ẹ jọ, ẹ má dẹ̀ gbàgbé, fáfàní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV kí gbogbo lè máa jọ jẹ ìgbádùn ètò yìí. Èmi ò tí ì gbà pé Wùnmí sá lọ o, ó dìgbà tó bá declare ní wanted. Another one, Àdúrà, ṣó ti rójú ayé? Wọ́n ní kó jẹ́wọ́. Èmi mọ̀ kó fẹ́ jẹ́wọ́ ná, màmá ẹ ní o gbà, but at this your age, òun gbà kẹ́nìkan máa control ẹ̀ lórí ikú tó mọ̀ wípé òun ló hàn ẹ̀gbọ́n ẹ lè mọ̀ tó o dẹ̀ mọ̀ sí? Instead kó jẹ́wọ́, o kọ̀, o ò jẹ́wọ́. Báwo ló bá ṣe níyì tó báyìí ká ló bá ti jẹ́wọ́? Báwo ni iye ò bá ṣe pọ̀ tó báyìí ká ló bá ti sọ̀rọ̀ síta? Àwọn èèyàn ń bẹ̀ lọ́tún, àwọn èèyàn ń bẹ̀ lọ́sìn, kódà Prime Boy gan tún bẹ̀ pé kó jẹ́wọ́, kó o jẹ́ kẹ́ ẹ̀gbọ́n ẹ rí justice. Kí ló kọ bọ̀bọ̀ yìí? Zlatan àbí kí ló kọ bọ̀bọ̀ yìí? Ṣé Zlatan ni àbí Ferron? Òun náà tún bẹ̀ pé kó jẹ́wọ́, kó jẹ́ kó rí justice fún ẹ̀gbọ́n ẹ. Ó kọ, ó jẹ́wọ́. Náà wo bí tọ́rọ̀ gbédè sí. Wùnmí tẹ̀ ń torí ẹ̀ tẹ̀ ń kọ́fà, ṣe bóun ló ti jápa yìí sìn? You on your own báyìí. Kí máa wá wò báyìí sìn bó ṣe ní fi ẹ̀wọ̀n panu. Kí máa wò kí ló fẹ́ jẹ́ ti bàbá Mohbad báyìí sìn, because tí bàbá Mohbad bá gbọ́ pé Wùnmí ti jápa, tí bàbá Mohbad bá gbọ́ pé Wùnmí ti jápa, kí lẹ expect pé ó máa ṣẹlẹ̀? Irú òun wo lẹ mọ̀ wípé bàbá Mohbad máa báyìí? Because bàbá yẹn ń sọ wípé àìrí justice gan, ó lè fa ikú òjijì fóun gan. Kẹ́ ẹ bá mọ̀ pé máa yẹn ó ń wá justice lójú méjèèjì náà nísì. Tó bá tó wá gbọ́ pé Wùnmí ti jápa, báwo ni Wùnmí ṣe ráyè escape nílùú tó ta ní ọlọ́pàá, tá a dẹ̀ ní immigration, tí gbogbo wọn dẹ̀ mọ nǹkan tó ń lọ lórí ọ̀rọ̀ justice for Mohbad? Actually, Wùnmí, Yomi Fabiyi ti sọ pé tóun ò bá ti rí lánàá, òun máa make sure pé òun dé gbogbo port of entry, border, airport lẹ́nìí àti ọ̀la. Bóyá Mr. Yomi tí wàá gbégbèsè yẹn o, I don't know. Bóyá wọn ò tí gbégbèsè yẹn o, I don't know. But tó bá yẹ pé Wùnmí ti jápa kí Mr. Yomi tó gbégbèsè yìí sìn, ó ti late o, ó ti late. But tí ò bá tí ìjàpá, tó bá ṣì wà nínú Naija, òun ní ìgbésẹ̀ yẹn ṣì work. But gbogbo ẹ̀ ó dìgbà táwọn ọlọ́pàá bá declare ní wanted kémi tó mọ̀ wípé Wùnmí ti jápa lóòótọ́. Ẹni olùfẹ́ mi, information tí mo gbọ́ nìyẹn tí mo ní kí sáré wá fún yín, fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Justice for Mohbad, kẹ́ ẹ lè mọ ibi tí ọ̀rọ̀ yẹn gbé dé. Wọ́n invite Wùnmí, Wùnmí ò yọjú. Ìjọ kìíní, ó parọ́, ó lára ọmọ òun ò yá. Wọ́n fún ní benefit of doubt ní Thursday tó lára ọmọ òun ò yá. Àná again, wọ́n tún expect ẹ̀, kò tún yọjú, tó ṣò pé bóyá lọ́yẹ̀ ló ní kó má yọjú, who know? But ó dìgbà tó bá declare ní wanted ṣá kékeré mi tó mọ̀ wípé kò honour invitation títí wọ́n fún un. Ẹni olùfẹ́ mi, yà information tí mo gbọ́ nìyẹn tí mo ní kí sáré wá fi tó ẹ̀yin olùfẹ́ mi létí, gẹ́gẹ́ bí promise tí mo ṣe fún yín pé any information tí n bá ti ń gbọ́, a máa fi tó yín létí. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, kẹ́lẹ́ tó bá mi subscribe. Ire o.